Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time. ₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Gẹ̀gẹ́ igi àgúnlá o, ọ̀gẹ̀gẹ̀ o, igi àgúnlá. Bàbá kọ́kọ́ wọnú ilé kan, ìyáálé ilé là kọ́kọ́ kí ẹlẹ́gbẹ̀rin ìgbàkọ. Mú kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Ilé ọ̀dà òde òdùn bí àyọkà náà la tún bọ́ sí láìpọ̀ ṣẹ̀ṣẹ̀ níbi tá a ti ń ka ìwé aládùn ní Àparí Inú látọwọ́ ọ̀jọ̀gbọ́n kọ̀wé Kọ́lá Òní. Kọ́lá Òní, àgbà nínú nkọ̀tàn jákèjádò ilẹ̀ Yorùbá. Ẹ wá nǹkan fìdílé. Àkàndọ̀rọ̀ Awíkonko náà rókọ mi, Àjàó àró Awíkonko, asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́, kò sí ti baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe mọ́kín nílé mọ́kín lẹ́ẹ̀dẹ̀ yìí. Ẹ̀yọ́ ajá wa kòkò kan fìdílé. Ẹ má wá gbàgbé gbogbo àwa tí a fẹ́ kí ọmọ wa máa sọ èdè Yorùbá tó yanrantí lẹ́nu, ẹ̀yin pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lẹ́yìn odi, ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ̀yin tẹ́ wà lókè ọya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tẹ́ ẹ̀ sì fẹ́ sọ lẹ́nu, tẹ́ ẹ rántí pé ọmọ tó sọ lẹ́nu lọ́fàpò ìyàkọ́ párá. Ẹ wá fẹ́ káwọn ọmọ yín gbọ́ Yorùbá kí wọ́n sì lè sọ Yorùbá dáadáa, torí gbàgbégbà tí wọ́n bá padà lé àti kò lè jẹ́ ìdánimọ̀ wọn. Àǹfààní àtàyè ń bẹ fáwọn ọmọ yín láti kọ́ èdè Yorùbá lórí ẹ̀rọ ayélujára tá a mọ̀ sí online tutorial. Online tutorial, ọmọ yín tó bá ti bẹ̀rẹ̀ láti bí tó bá ti bẹ̀rẹ̀ sí ní gbédè bí ọmọ ọdún 5, ọmọ ọdún 4, 5, 6 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àǹfààní ń bẹ fún wọn. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362, +234 904 851 9362. Bákan náà ni ẹ̀yin tí ẹ fẹ́ kọ́ nípa bá ẹ ṣe ń gbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò àti tẹlifíṣàn àti lórí ẹ̀rọ ayélujára, bá ṣe ń lo àwọn irinṣẹ́ ìgbàlódé láti gbóhùnsáfẹ́fẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tá a mọ̀ sí àǹfààní àtòrí ọ̀fẹ́ ń bẹ ní Awikonko Broadcasting Tutorial. Awikonko Broadcasting Tutorial, ilé gbígbé ń bẹ fún àwọn tí wọ́n bá wá látọ̀nà jíjìn. Ìlú Ilé-Ifẹ̀ náà la fi kalẹ̀ sí ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wá ń bí bó ṣe rí nu. Bẹ́ẹ̀ bá fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362, +234 904 851 9362. Ọ̀yẹ̀já wa nǹkan fèdélé. Ọ̀gẹ̀gẹ̀ igi àgùnlà, àkọlé tí ń bẹ lórí kẹta nu. Bílẹ̀ ti ṣe gbọ́kẹ̀mú ìbọn, èrò tó kọ́kọ́ sọ sí i nínú ni pé òun ti jọ́ lọ́rùn ń pè. Òórùn ẹ̀túbò mọ́lẹ̀, ó wá rí i pé òun wà láyé, òun wà láàyè, òun kàn sì kọjá àyè òun lásán ni. Ẹni tí mọ́tò gbá kọ́ ni yóò mọ nọ́mbà pé òun gbọ́ òórùn ẹ̀tù yìí fi hàn pé òun wà, òun kàn lè má wà dáadáa ni. Ẹni tí yóò ròyìn ogun òní kù, ikú èyí ti yẹ̀ náà kí bàbá olórí burúkú ọ̀sàmọ́ kan ti ṣe lóra rẹ̀ léṣe ni o. Kọ́mọ tí ìsọ̀ǹda gbẹrùn, kọ́mọ tí ìsọ̀ǹda láàbò ara. Ó gbórí sókè, ó sì rí bàbá ọlọ́dẹ tọkàn rí mọ́lẹ̀ tó ń tún ìbọn rẹ̀ kì láìsí dìde wòyàn. Ọ̀wù bàbá, ẹ fẹ́ pa mí ni? Èmi ìsọ̀lẹ̀. Bàbá ti kìbọn tán, ó dà wọ́n ní ọmọ sọ̀rọ̀. Èmi rò pò ló ń dùn ní ọ́ ni.
Oníṣẹ́ mo fẹ́ pa ọ́ ni? Àtàmọ́tàsé lèmi, tí n bá fẹ́ pa ọ́, n ò ní kẹ́nu bọ́ọ̀kẹ́. Oníwọ̀ ìsọlẹ̀ kò sí wá ń sá pamọ́. Nígbà tí mò ń bi ọ́ léèrè ọ̀rọ̀ pé bo ló ti rí ẹrú ẹgbẹ́ rẹ ń bàbá àrènímílẹ̀ yìí, ọmọ àwòlé mi, mo sì tọ́jú òmùdé báyìí kọ̀ pẹ́ mi ìsọlẹ̀ o. Nǹkan ní nǹkan òwú ẹ̀mí rí o, wọn ò fi irú rẹ̀ kọ́ èmi o. Bẹ́ẹ̀ bá kàn pa mí, a jẹ́ pé ẹ pa mí láì nídìí ni. Ẹ̀ lóòótọ́ ni orí yẹyẹ ní mògùn ta ìṣẹ̀ lọ́pọ̀. Bí èèyàn bá rìn nírìn irọ́, wọn ò ní parọ́ mọ́. Bí èèyàn bá ṣàgbàdo mọ́de, kò ní da láwàdà díẹ̀. Àìgbélé ẹni àfọnùrọ̀ ó tiẹ̀ da. Nbọlẹ̀ tí wàá ráwọn ẹrù wọ̀nyí o. Bàbá sì ń béèrè ibi tádélébọ̀ ti gbóyún wá. Ánímọ́ ẹ̀sẹ̀ ń tàjò bọ̀ ni mo wá lè máa bọ̀ lọ́wọ́ fìfó bí o. Ńbo ló ti wá gan-an? Ta lẹyẹ tó sú ọ? Ńbo lọ ń lọ? Ìwọ ni Òde Òmù ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wo jẹ́jẹ́ ní mú ní purọ́ o, ọ̀nà fún òní gbòǹgbò ránun ránun tó ń sọ bí ọmọ kú lọ́wọ́ adití òbí mi lé o. Èmi nìkan ò sì tẹ́jọ́ rẹ̀ dá. Ọ̀fun wò ìwòrìwò ohun abádìjọ wò gígún ní gún àdáṣe ní ohun mọ́. Bàbá Ọlọ́run gbọ́, bàbá ò fetí sí ti láìsí mọ́. Ó kì fèrè bọ́nu, ó bẹ̀rẹ̀ sí í fọ́n ní kíkankíkan. Láìpẹ́ àwọn ọdẹ ìgboro yadé, kílódé kílódé kílódé? Bàbá ṣàlàyé ọ̀rọ̀ bí sùn ṣe kú bọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí í jíròrò lórí ọ̀rọ̀ Láìsí. Wọ́n ń kún, wọ́n ń là á, wọ́n ń sọ̀rọ̀ wàtàwàtà. Ẹja yanjú yẹyẹ ó lé ní ìgárá ọlọ́ṣà bàráwò bàǹsà bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹja tètè o, ìjáfara léwu o. Odò Akínyẹlé ni ká sọ wèrè sí, ká sì tètè bí mo ṣe wí o. Ìgbóná gbòòrò lájọpọ̀ lọ, ó tọ̀rọ̀ ní o náà lájọbẹ̀ kíkan o. Ṣùgbọ́n Akínyẹlé jìnnà o níyàyà inú èsùn ọ̀lẹ́yọ̀ nǹkan. Àgbàlagbà kan ló bá wọn dá sí i, ó ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, a kì í fi wàwárà dẹ́sà ejò o. Ẹni ó bá fi wàwárà mórógùn yóò dá kòkó lú o. Ẹ má jẹ́ àṣẹ tí yóò bù wá lọ́wọ́ tán tí yóò tún fún wa níkun o. Kábíyèsí wa ní ẹni tá a bá mú kábí ibi tí ń lọ, bá a bá wá sìn débẹ̀ táwọn onítọ̀hún láwọn ọ̀mọ́ káfàálẹ̀ ọlọ́pàá lọ́wọ́. Èmi ò lórúkọ ẹjọ́ o. Ẹnìkan dáhùn ní ọ̀rọ̀ olófìlẹ̀ wa ń gbọ́. Ọgbọ́n ìwé nìkan bàbá ní ọgbọ́n ìwé sì patinú rẹ. Kábíyèsí ọmọ pé ọ̀rọ̀ àwọn ará bí ọgbà ojúbọ̀rọ̀ ntọ́mọ̀jọrin la fi gẹ̀rìn. Ẹjẹ́ àṣewèrè sùtá láìsí ọ̀gbọ́ kankan kò ń bẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní tọ̀ sí ṣòkòtò yẹ̀rìyẹ̀rì kíá. Pajápajá ti mú un lọ́wọ́ àtẹsẹ̀, gbogbo ara rẹ̀ ti kórèrè. Ẹni tó kọ́kọ́ dábàá pé kí wọ́n yẹjú láìsí dá ẹni tó sọ̀rọ̀ kẹ́hìn lóhùn. Ó jèrè o, ó jèrè ọjà rẹ̀. Bàbá olóòdẹ tí wàá ń sọ pé kìnìún kan yìí gan kò mọ̀ pé sùúrù òun là ń bò ń gan wẹ̀ dànù. Ọba tó jẹ tí ló tòrò olórúkọ, èyí tó jẹ tí ló rójú olórúkọ, èyí tó jẹ tí ló rójú olórúkọ. Bí wọ́n bá ní àsìkò olóòdẹ Ògúnsákin ní gbàgede ló lè àgúnlá àgúntẹ̀tẹ̀ kò gún mi, kò rá mi, kò mú mi lómi. Bàbá ọdẹ iléèwé lọ́sọ̀rọ̀ tó yanjú gbogbo ẹ̀. Ó ní ẹ wò ó, ọ̀rọ̀ olúọdẹ ni ká tẹ̀lé o. Bó bá délẹ̀ tán yọ kan kò sẹ́nìkan jẹ nìkan lọ o. Wọn á ní ikú tọ́dà yìí lẹ̀ ní jẹ́ dá. Ẹ̀yin náà rántí ọ̀rọ̀ dé là ń wá àdúnfà. Ṣe mọ̀ pé ó bègè ó bá dòbí olúọdẹ làgbà gbogbo wa o. Ìtọ́ bá wí labẹ́ gé o. Tá bá tiẹ̀ tó bá tiẹ̀ wá jẹ́ pé àbí ibi tí ń lọ ta ni ń wá tí wá ń sọ kábàkábà tí ò rí bìkan tọ́ka sí, tàbí tó sọ̀rọ̀ bìkan tá a débẹ̀ tí wọ́n láwọn ọ̀mọ́ alimọ̀wulẹ̀ sòkò àǹfààní ọlọ́pàá lọ́wọ́ mọ́. Àjẹ́ pé ọ̀rọ̀ ti sọra rẹ̀, ọ̀rọ̀ wẹ́lẹ́rìí mọ́, ọ̀rọ̀ sì pariwo. Gbogbo àwọn yòókù gbà sí lẹ́nu. Bó tiẹ̀ jẹ́ pé kì í sòun lọ̀gá wọn, wọ́n máa sọ o, kò máa sọ o, òun ló pè wọ́n. Bẹ́lẹ́sẹ̀ tí ń rìn màá jójú bẹ́ẹ̀ lọ, bí ọ̀mọ́ jójú bẹ́ẹ̀ lọ, bàbá rẹ̀ ló sápò nílùú. Ẹlẹ́nu rírì ló làmú yá ẹ̀. Ẹjọ́ ẹni ò ní sẹ́jọ́ ẹni ká má máa dá. Bí gbogbo àwọn ọdẹ ṣe ń wọ́ bọ̀ lọ́dọ̀ Láìsí, lórí rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ bí aago. Gbogbo wọn taná sí i. Ọ̀kan náà àwọn alátakò Láìsí lọ sábẹ́nu gan lẹ́ o. Gbọ́, mo lọ tí ń bọ̀ ọdẹ òmùrìn. Ọmọ aboniọ́, ọmọ aboniọ́, ìwò Láìsí ń dáhùn kánmọ́kánmọ́. Iṣẹ́ kí ló ń ṣe o? Mọ ẹsẹ̀ jáde ìwé mẹ́fà ni. Bó o ṣe tó kìlọ̀tọ̀ kìlọ̀tọ̀ yìí, kìlọ̀ wá wá lẹ̀ yìí o. Láìsí ọ̀sẹ́nu kọ́kọ́kọ́. Ọmọ tó rí rẹ̀ pé bíi talájọ Sómólú kò fi kan pé méjì. Ọ̀rẹ́ mi kan mọ wá wá.
Nígbà tí sùkúù wọn, sùkúù tá a wà ìwà bá wa gbá bọ́ọ̀lù níwò láti mọ́ra ni mo wá ní kí n wá kí o, ni mo bá wálé wọn tì bó ṣe júwe tó o. Mo wá ní kí n wá wò ní sùkúù wọn yìí, àfi bí mo ṣe báwọn èèyàn gbé ti mọ náà tí wọ́n ń wo sinimá. Nǹkan tẹ́mi náà ti ń bá wọn wò, mo ti gbàgbé sùn lọ sí rírí tí ń rí bàbá ọdẹ jí mi lẹ́ẹ̀kan. Irọ́ ló ń pa, ó lè ní ọ́. Kí ló kúrúkọ ọ̀rẹ́ rẹ̀ ọ̀hún? Ṣẹ́gun ni, Ṣẹ́gun Ògúnrẹ̀mí. Ń bo ló sọ pé òun gbé ọba dání. Ọ̀kan nínú àwọn ọdẹ òru náà ní òótọ́ lọmọ yìí sọ o, ẹgbẹ́ ilé wa gan lọmọ tó ń wé ń gbé o. Bàbá rẹ̀ tiẹ̀ fẹ́ lù pa lórí ọ̀rọ̀ sinimá tó ẹsẹ̀ sọ̀rọ̀ rẹ̀ tán yìí. Ẹ̀já mú débẹ̀ náà o. Ẹ̀yin gan ọmọ Ògúnrẹ̀mí ni, ṣé bóun ni bàbá dé là ń wá ta ẹsẹ̀ sọ̀rọ̀ rẹ̀ tán nísìn? Ẹ̀já mú débẹ̀ o. Kọ́mọdé gbèsè lọ́dẹ gbọ̀ngàn dójú sọ o, gbèsè la dójú lé o. Gbogbo wọn wọ́ rẹ́rẹ́ òdì ọba dá, wọn fa Láìsí sáàrin. Láìsí ń rò ó pé tó òun ti ṣe tó ń wo ìyókù wà lọ́wọ́ Ọlọ́run ọba. Ibi tọ́rọ̀ dé dúró báyìí, ìlẹ̀kẹ̀ mọ́jà lé mọ́jà ó de ibìkan lọ́gbọ́dọ̀ já sí. Méjì náà ni kí wọ́n pa òun tàbí kí wọ́n dá òun sí. Àwọn èèyàn máa gbàdúrà pé ohun táwọn ó jẹ làwọn ń wá kiri. Olódùmarè ó jẹ mọ́jẹ káwọn pàdé tí ó jẹ àwọn tó ń ṣe wá fẹ́ já sí báyìí o. Ọ̀gá ògo tó wọ́n kẹ́rù ńlá bá lọ sógun wọn ní kẹta bá rin apá ọ̀tún ni ẹ yà sí, ká tún yà lápá òsì ń bẹ̀ wọn, ká gba títì tuntun dé ọba dá, kò ní sísì sòsé ni kò ní yíyà. Wọ́n ń wọ́ lọ, gbogbo òlú dá páropáro. Òun ò sì fọkàn sí pé wọ́n lè tún máa sòkò à ń wá fún èdè kókò kiri báyìí. Tóun ti ń rò pé kóun wá sọ̀rọ̀ tán kẹ́nìkan nínú wọn mú un relé ni ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ o. Bó bá jẹ́ pé ìwọ ni tàbí ní láyọ̀lẹ̀ gan làwọn kan ti ń dúnkokò mọ́ òun báyìí, wọ́n kàn sá mọ́ wọn lọ́wọ́ ni àwọn kẹ̀. Ṣùgbọ́n nílùú onílùú, ńbo la mọ̀ tá a ságbà, ńbo là á sá lọ? Yàtọ̀ sí èyí, wọn á ní ọjọ́ gàtí kọjọ́ gàtí, ó fẹsẹ̀ méjèèjì tilẹ̀, ó rìn gàtégàté. Wọ́n pè ọ́ lólè, òǹgbọ́n mẹ́rán jó. Wọ́n á ní wọ́n pè ọ́ lólè, onílè. Ǹjẹ́ nìṣó níbi tá a ti ṣèwádìí ká lè rí bí fìdí òdodo gbámú? Òfèrègè ọkùnrin abẹnugan tí bẹ́ẹ̀ ni yóò tiẹ̀ kọ́kọ́ yin lúwa rẹ̀ ń gbọ̀n ẹni tá a fẹ́ sun jẹ tó fi gbogbo ara tó wá lè lọ rèé dúró sójú gbiná. Sakasaka tí Láìsí ń wọ́ bẹ̀rẹ̀ sí ní ní lára, gbogbo ara ń ro. Ṣebí nígbà tí wọ́n lọ gbé Jésù gba Símónì ará abìkan ràn án lẹ́rù, ọba gbé àgbélébù rẹ̀ díẹ̀ pé kí ìyá méjì ọmọ jòkó gbẹ́. Símíọ̀nì ará abo tiẹ̀ ní o Kírénì, Sírénì, Síríà. Mr. Debiyi ṣàlàyé rẹ̀ fínífíní gbà náà o. Mr. Debiyi ti kọ́ àwọn ní ẹ̀kọ́ Bíbélì, ibẹ̀ là ń wò lọ́ọ̀kan o. Láàrin ìṣẹ́jú kan sí méjì, òun gbọ́dọ̀ mọ̀ bí kókó ni bí yíyè ni. Bẹ́ẹ̀ bí èèyàn mutí eré kò jẹ́ dábàá sísá lọ báyìí, kò jẹ́ dábàá sísá lọ báyìí. Èwo tí ẹ ní Bíbélì ní ìwọ kì yóò kú ikú kíkó kan bí ó ṣe yíyè, bí ó ṣe yíyè kó ń wo sí ọkàn ọkùnrin. Ilé pẹ̀tẹ́ẹ̀sì kan tí wọ́n rẹ́ ṣùgbọ́n tí wọn ò kùn wọ́n ní bàbá ọdẹ náà sí. Igi ìyeyè méjì ni wọ́n gbẹ̀ síwájú ilé ọ̀hún, ṣùgbọ́n wọ́n ti gé méjèèjì, òkùté wọn nìkan ló kù ń bẹ̀. Bóyá gbòǹgbò wọn wo ilẹ̀ ilé ni tàbí ẹ̀ka wọn nawọ́ wọlé, ó sì lè jẹ́ pé ewé wọn rẹ̀ sílẹ̀, wọ́n sì ń dá pàǹtí sílẹ̀. Ọlọ́run ló yè, ṣùgbọ́n wọ́n ti gé wọn. Wọ́n fokò mi dá ọ̀nà ẹ̀ẹ̀kan lásòfin rẹ̀. Ilá kan ò gbọ́dọ̀ ga ju olóko lọ, kò gbọ́dọ̀ ga ju onírè. Ilẹ̀kùn àbáwọlé ilé ọ̀hún ẹ̀gbẹ́ méjèèjì ló wà. Ṣọ́ọ̀bù méjì tó ní kọjú sí títì gan. Wọ́n kan ilẹ̀kùn ilé náà, wọ́n kan ilẹ̀kùn ilé náà lára. Láìsí rántí orin tí bàbá rẹ̀ máa ń kọ ńgbà tó sì wà ní kékeré níwò. Ire ń bọ̀, ire owó, ire ń bọ̀, ire ọlá, wòye àmọ́dún ni ọkàn pẹ̀tẹ́ẹ̀sì mi. Abẹnugan yí sẹ́gbẹ̀ẹ́, ó lu ilẹ̀kùn ilé gbà gbà gbà, ó ní Ògúnrẹ̀mí, jáde o, jáde o, ọlálejò. Ó tún ilẹ̀kùn ilé lù. Àwọn ọdẹ bíi mélòó kan tó sì wà lójú títí gbójú sókè, wọ́n ń pariwo Ògúnrẹ̀mí, wọ́n sì ń wo fèrèsé òkè bóyá ibẹ̀ ni bàbá onílé ó ti yọjú. Gbogbo nǹkan kọ́kọ́ dákẹ́ lọ díẹ̀ ní fèrèsé òkè bá sí lóòótọ́. Bàbá Ògúnrẹ̀mí yọjú láti bẹ̀. Ó pa kájà aṣọ ẹ̀tù funfun kan báyìí, ó fa láńtà kan sókè kó lè ríran rí àwọn tó wà nísàlẹ̀. Kíá ni Láìsí ti dá a mọ̀. Bàbá olóde ṣẹ́wọ́ sí i, máa bọ̀ nísàlẹ̀ kó sì mú ọmọ rẹ̀ Ṣẹ́gun lọ́wọ́.
Àyà bàbá Ògúnrẹ̀mí fẹ́rẹ́ já àjá sóde. Kọ́mọ lọ jẹ́ pé Ṣẹ́gun ti lọ fìdí kàtà wàhálà dé kọ́hún. Òun lọ́mọ kì í ṣe mọ́ lóun nìkan mọ́, Ọlọ́run mọ̀ gbá òun. Dílà wá ti lọ iṣẹ́ ọwọ́ òde òru náà ni. Olúṣẹ́gun ọmọ gbọ́dọ̀ yẹsẹ̀, ọmọ gbọ́dọ̀ yí bẹ́ẹ̀ o. Ó bẹ̀rẹ̀ sí pariwo Ṣẹ́gun, kò sì pẹ́ náà tí àwọn ará ìta fi ń gbọ́ ìró ẹsẹ̀ wọn bọ̀ látòrí àtẹ̀gùn. Ó ṣe sà ilẹ̀kùn ojú ilé sí. Bàbá Ògúnrẹ̀mí àti ọmọ rẹ̀ sì bọ́ síta. Ṣòkòtò péńpé kan ní Ṣẹ́gun wọ̀, kò wẹ̀wù rárá. Gbogbo ara rẹ̀ rí pátipàti fún àpá kòbókò. Kò dàbí ẹni pé wọ́n ṣẹlẹ̀ egun sá, torí ẹsẹ̀ ara rẹ̀ ló fi rìn, kò sì tẹ̀ kò gbọ́n. Ọ̀dọ́mọdékùnrin lọ́wọ́ tẹ̀ lóru yìí. Ó wá ní ọ̀dọ̀ yín ló ń bọ̀. Ó ní ọmọ rẹ̀ Ṣẹ́gun ló ń wá wá. Irọ́ ni, òdodo ni, ó lè ní ó lè kọ́. Mọ́ bá ní káwọn ẹlẹgbẹ́ mi ọjà àpabì káyà bìdún. Bíbélì ní káwádìí ohun gbogbo dájú, ká sì di èyí tọ́jú òdodo mú. Bàbá Ṣẹ́gun wò hàn ó káwọ́ lérí. Lẹ́yìn bí ìṣẹ́jú kan tó ti lanú lẹ̀, ó kọjú sí ọmọ rẹ̀ ń gbọ́. Etí yandi kọlọ̀ràn sí orí ọ̀kẹ́rẹ́ sẹ́yìn ilé lálejò. Ṣẹ́gun yẹn, Ṣẹ́gun yẹn ó ọ̀fọwọ́ gbojú. Ó sì wo Láìsí nbí tó dúró sí. Láìsí fẹ́ sọ̀rọ̀ pé kó ṣàlàyé díẹ̀ ráńpẹ́ kí Ṣẹ́gun ó fi mọ̀ bí yóò ṣe dáhùn, ṣùgbọ́n abẹnugan pa á lẹ́nu mọ́. Tọ́ ọ bá gbin irin ó dáhùn lára rẹ̀ kíá. Lọ́fàdá kánigán kan yọ nínú àkọ́. Ògúlùtú bọ́nú omi, arárọ̀ arárọ̀ bí ẹ̀kọ́. Láìsí mẹ́kanlẹ̀, àjẹ́ pé ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè, gbangba ti dẹkùn kedere lókù tó fẹ́ bẹ́ẹ̀ wò. Ṣẹ́gun dákẹ́ lọ fámíà. Òye ohun tó ń ṣẹlẹ̀ kò ṣàìyè, kì í kúkú ṣe màjèsín, kì í ṣàjòjì gbọ̀ngàn. Ó wo Láìsí, ó tún wò. Kì í ṣe pé kò dá mọ́. Látìgbà tó ti sọ̀kalẹ̀ ló ti mọ̀ pé ẹni táwọn jọ ń sọ̀rọ̀ níbi sinimá ọ̀fẹ́ rìn. Wo pé ọwọ́ àlejò lè ló ń wò ó. Eléyìí ò jolè lójú tó ń wo. Bàbá Ṣẹ́gun kò gèrè sí ibi kọ́ gbá a lójú, ṣùgbọ́n olùọdẹ fà á padà. Ìwọ náà dá bàbá rẹ lóhùn, agbóhùn ò tí ì dà lójú rẹ ni. Ṣẹ́gun tó yán, ó tó fọwọ́ gbojú. Ó wá súnmọ́ Láìsí, ó fẹ́ lè kẹnu bọ́ lẹ́nu. Bàbá rẹ̀ àti àwọn ọdẹ òru bá a taná sí Láìsí lójú. Ṣẹ́gun rẹ́rìn músẹ́, ó ní à ń bọ̀dá tiẹ̀ ní èmi ni wọ́n ń wá. Olúọdẹ ní síkànnà alihamudulilayi tolúwarí ò tí ì tajà aláìṣẹ̀ sílẹ̀. Ẹ̀yin jàmá, ẹ̀já lọ. Ògúnrẹ̀mí, mú ọmọ rẹ̀ àtàlejò rẹ̀ wọlé. Ẹ kìlọ̀ fún báwa ìrìn ìrúnlẹ̀ yìí o. Gbogbo àwọn ọdẹ pẹ̀yìndà wọ́n lọ. Bàbá Ṣẹ́gun ọ̀yẹ́sẹ̀, ó ń wo ọmọ rẹ̀, ó ń wo Láìsí. Ń bọ́ ló ti mọ́ ọ̀rẹ́ mi ni wọ́n. Àní níbo ohun onílé ni ọ̀rẹ́ mi ni wọ́n. Sí mo lọ́tà rẹ ni? Ńbo ní ń gbé mọ́ ń bí ọ́? Èmi ò mọ̀ o. Ní gásíkíá lẹ́ẹ̀kan tí mo lọ wo mọ̀dáràn mọ̀dáràn mọ̀dáràn. Bàbá Ṣẹ́gun Ògúnrẹ̀mí ó ń wo àkọyìn sí àwọn ọdẹ òru lọ fèrèfèrè lọ́nà títì tuntun. Ó ṣe bí kó pè wọ́n padà, ṣùgbọ́n nǹkan kan sọ fún un pé Láìsí kì í sọlẹ̀. Ó tún wò ó níbi tó dúró tandi sí. Ó wo ṣàkàṣàkà tó dì lẹ́rù, ó wo ìdúró rẹ̀ látòkè délẹ̀. Ó wá bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ọ̀tẹ̀ láńtà sínú ọ̀kan lára ẹrù tó wà nílẹ̀. Ọkọ̀ wọ́bọ̀ ọ̀yẹ́ wò fẹ́nẹ́fẹ́nẹ́, ó bú sẹ́rìn. Ó ní à eléyìí kì í sọlẹ̀, onírìn àrè kan ni, onírìn bòró. Ó lè jẹ́ pèsè lọ́sànlé ọ̀rẹ́ ọ̀rẹ́ Ṣẹ́gun ni yóò sì jẹ́ lóòótọ́. Mọ́kẹ́rẹ́ bá fẹ́ ṣe mọ́rin àfojúbá ṣe. Ta ni Ṣẹ́gun ìbárí bá ṣọ̀rẹ́ bí òṣò onírìn àrè onírin kò sọ́bẹ̀ ńlẹ̀ bíi tiẹ̀. Ìwájọ́ wà níjẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́. Ṣẹ́gun nsólókè, ìwọ ọ̀rẹ́ ẹ̀ náà nsólókè, bó bá dọ̀la ká máa sọ yòókù. Láìsí mẹ́kanlẹ̀ látìgbà tó ti wọ̀ ló ti wọ̀ ló túgbẹ́túgbẹ́ lọ́kàn rẹ̀ ń ṣe bí ẹ̀rọ lọ́gì. Ó ẹ̀sẹ̀ wá fọkànbalẹ̀ báyìí ni ọ̀yẹ̀yẹ̀ ikú ti yẹ̀ lórí awo. Òun tí òun rí mọ́dárí kan òun ṣe lóòótọ́. Mọ́dárí kan nìkan kọ́, àgbónádẹ̀rọ̀ náà wà ń bẹ̀, àgbónádẹ̀rọ̀ náà wà ń bẹ̀. Mọ́dárí kan, mọ́dárí sọ, àgbónádẹ̀rọ̀, àfòtá, àfòràn, ẹ̀yọ́nú àwọn àgbà, àrọ́bí, ẹ̀bí àwọn ayé, ojú orí àwọn ìyá, ìràdọ̀bọ Olódùmarè. Ọmọdé bá dárí sapá apá, ọmọdé bá dárí kọ ìrókò, ìrókò àkó. Ó kàn jẹ́ pé àwọn àgbàlagbà ló fẹ́ kóra wọn jọ pọmọdé jòjòló jẹ ni. Láìsí rẹ́rìn sínú, àbí wọn mọ̀ wípé àwọn àgbàlagbà kan kì í péjọ jiyàn àná ni. Èrè nìkan ni wọ́n ń pè pa. Láìsí láwà nìkan òdì láéláé pọ́ngbá. Àwọn àgbàlagbà kan ò ní péjọ sùn fún òkété jẹ. Òkú ọlọ́mọ wa gbọ́dọ̀ sùn ẹ̀sọ́ kò yí ọ̀kárí láì nbí tó bá wà ilẹ̀ rẹ o.
Òun ti gun ọ̀gẹ̀gẹ̀ yìí ná igi àgùnlà. Ọkàn Láìsí tún sọ kóló bí ti sọ igi àgùnlà. Ṣé igi àgùnyẹ ni àbí igi àgùn lówó? Èyí ò wù kó jẹ́. Dídùn lọ́sùn ó so. Apá méjèèjì lẹ́yẹlé fi kórè wálé. Igi àgùn lówó tiẹ̀ ní ọ̀gẹ̀gẹ̀ náà. Wọ́n á ní ọ̀gẹ̀gẹ̀ igi àgùnlà, ọ̀gẹ̀gẹ̀ o, igi àgùnlà, ẹni bá gọ̀gẹ̀gẹ̀ igi ọ̀là lógún o. Wọ́n ti gúngẹ̀ ọ̀gẹ̀gẹ̀ lágùn yè ná, kó òun ó sì gún lágùn lówó lókù. Ogúnrẹ̀mí bàbá Olúṣẹ́gun ti wọlé. Pàtí Ṣẹ́gun náà sì retí kílẹ̀ ẹ̀sìn ọgbẹ́sẹ̀ dà torí pé ìrònú ti jẹ́ kó gbàgbé ara rẹ̀ ló bá fà á. Wọ́n wọlé. Inú òkùnkùn ní gbogbo ilé wà. Ọ̀yẹ́ àtùpà sákábùlà kan tó wà láàrin ọ̀dẹ̀ lọ́kàn jẹ́ kí Láìsí ọmọ ríbi tó ń gbẹ́sẹ̀ sí. Fẹ́rẹ́fẹ́rẹ́ lórí àwọn nǹkan tó wà nínú ilé yòókù. Ẹ máa rọra o, ẹ mọ́wọ́ wá ká fi gòkè. Ẹ kó àwọn sakasaka yìí sílẹ̀ nísàlẹ̀ níbí, àbí nǹkan tẹ́kù lè jẹ́ wà ń bẹ̀ ni. Ó ṣeun Ṣẹ́gun, ń tẹ́kù lè jẹ́ wà ń bẹ̀, ṣùgbọ́n èké ló kéku ọjà nǹkan lásán lásán ọ̀jẹ̀ máa dúpẹ́ pípọ̀ ọ̀sẹ̀ mẹ́mẹ́ légbodò. Èmi dúpẹ́, mo dúpẹ́ pé n ò kú lá, n ò kú kàn, n ò kú bòbá àwòdì, n ò lọ lọ ẹja tó lọ tí ò dénú omi, n ò lọ lọ kọ̀ǹkọ̀ tó lọ tí ò désàlẹ̀ odò, n ò lọ àlọ́ rámirámi, n ò ràjò àrèmọ́bọ̀. Eku àbí ńlá kíkú ọjẹ́ gbogbo ẹrù mi mọ̀nàkàì, kódà kẹyọ fẹ́ jẹ́ ń bẹ̀ ọ̀sálàdùn ara mi. Ikú tó fẹ́ pani tó sì ní fìlà tí ò sì tún sọ pé àṣẹ tó fìlà ọ̀hún dé, kásìmí awuyewuye ká máa dúpẹ́ ni bọ̀dá o, ẹ̀yin lẹ sì fà o. Ọdẹ gbọ̀ngàn ò sì gbàgbó o, àfi kéèyàn yá àdàbò èṣù kọ̀ mọ́rìnrò. Wọ́n burú, wọ́n burú jà, wọ́n bògèrè, kódà wọ́n ti ṣe ẹ̀jẹ̀ tèmi kan sùtárè. Ẹ kókó màkúrú ọ̀mẹ́ni ọ̀wọ̀ láti bá a parí ẹ̀ ó ní a ló dífá fún wọ́n tánu. Mo gbọ́sẹ̀, mo sì ti gbà láéláé, mo tún dárú rẹ̀ lásàmọ́, mo jẹ́ dáṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Èmi àrùn bẹ́ẹ̀ ò tún gbọmọ sí lọ́wọ́ mi mọ́. Jẹ́ akọ àmọ́ sì gbẹ̀nà ló fàbókẹ́ ẹni Ṣàngó bá tójú ẹ̀ wọlé, àtúmọ̀ bá wọn bọ́ bá a kóso. Àbẹ́ èèyàn lè wo sùnsùnsùn kó déédéé máa fi orí ọ̀ká ọmú gbàgbé ẹ̀. Èyí ò ti kọjá lọ. Ṣẹ́gun ní bọ́ bá kù lẹ́yìn kò lùwọ̀ bá oko wayọ̀ ẹ̀ kó lè kù lẹ́yìn. A kì í gbọ́ ihe nílé àgbàlẹ̀ méjì àfìsẹ́yìn lẹ́gùn fi sọ. Wọ́n gòkè dókè, ṣé pálọ̀ ní ká sùn ni àbí yàrá mi? Ọ̀dá yàrá ní àmọ́nàkàì. Ojúlé mẹ́fà ń lé ìní, èmi nìkan bàbá mi sì gbé, ìyàwó mẹ́rin bàbá ní o. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ló sì há yàrá ìsàlẹ̀ mọ́wọ́. Ẹ̀yàwó yàrá yìí, bàbá mi ní máa ń sùn bẹ̀ àtìyàwó wọn tó rún bá kàn. Yàrá tèmi rè lápò òsì, pálọ̀ wa la kẹ̀yìn sí. Nígbà míì ìjà máa fẹ́ ṣẹlẹ̀ láàrin àwọn ìyàwó bàbá mi yòókù àti màmá mi torí pé àwọn ò tí ì bímọ. Kò sì yẹ kó jẹ́ dọ́gbadọ́gba lórun tí bàbá Ṣẹ́gun kígbe látinú yàrá àpọ̀ ọ̀tún. Ó ní Ṣẹ́gun, Ṣẹ́gun, ayóró ẹnu, ayòró ẹnu, ẹ̀bì tí ẹnu ọ̀tà sí, ẹnu òrófó ní pòrófó, ẹnu òròfò ní pòròfò. Òròfó bímọ mẹ́fà, òní òrófó bímọ méjì, onílé òun kún sọ́sọ́sọ́. Adíá fún ọ̀kẹ́rẹ́ tí yóò múlé lẹ́bàá ọ̀nà. Wọ́n ní kẹ́kọ̀ọ́rẹ́ ọ sọ́ra torí ẹnu rẹ̀ tí ó bò. Ṣẹ́gun takìrì, ó fọwọ́ bonu, ọwá ní kíní jẹ́ bẹ́ẹ̀. Bàbá rẹ̀ dáhùn ní kí ń bọ́ lọ́sùn tí n bá tún gbọ́ fìtìn díẹ̀ ní tẹ̀kan ó jẹ. Ṣẹ́gun sinmi àròyé, ó dákẹ́ atótónu. Ara rẹ̀ ò tí ì sínlé ìyà tó jẹ tẹ́lẹ̀, kò sì tún wá fẹ́ jẹ àjẹkùn rẹ̀. Ọfà láìsí wọnú yàrá rẹ̀ lọ. Iná láǹtà kan wà lórí tábìlì onígi kan, ibùsùn onígi kan tí tùmùtùmù olówó kan àti ìrọ̀rí haúsá wà lórí rẹ̀. Ó wà lẹ́gbẹ̀ẹ́ ògiri. Ṣẹ́gun kó àwọn aṣọ rẹ̀ rọ̀ káàkiri ọrùn aṣọ ọrùn só lára lé. Bọ́ọ̀lù ẹlẹ́dọ̀ kan wà ní gangan. Àga onígi méjì wà níwájú tábìlì kékeré mìíràn. Ìwé ẹ̀kọ́ àti ti mọ́ínmọ́ín kún orí rẹ̀. Láìsí àti Ṣẹ́gun jọ jókòó sórí ibùsùn. Láìsí tún mí kanlẹ̀, ó fọwọ́ kanlẹ̀, ó fi báyà. Ó ní Ṣẹ́gun, ó ṣeun mi o, Ọlọ́run ò nípa náà fẹ́ o. Jẹ́ ká wá jọ jíròrò kó tó di pé bàbá ó pè mí lọ́la láti béèrè ọ̀rọ̀. Ṣé o mọ̀ pé sọ mọ̀ pé ọ̀rọ̀ àsọtì níjọ́mọ̀ mi gbẹ́nà? Igi gangan má gún mi lójú, òkèrè láti lọ. Èmi ṣetán láti nà tán fún ọ kí n ṣàlàyé bí ṣùṣe kú bí ọ̀bẹ ṣe bẹ́. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ ara wa táfọ́jú sọ tó fi dárin ẹgbàá ẹ̀fà. Hẹ́rẹ́hẹ́rẹ́ ni Láìsí ń sọ̀rọ̀, hẹ́rẹ́hẹ́rẹ́ náà sì ní Ṣẹ́gun ń dá a lóhùn. Ṣẹ́gun mìírí ó ní kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Láìsí wò ó ní kí ń bọ̀ lọ́sùn. Àwọn méjèèjì jọ gbé ẹ̀rín. Ṣẹ́gun ní bọ́dà sẹ́ẹ̀rì Ọ̀rọ̀ bàbá ò lè tó bá wọn. Bí a ti ń ṣeré la ti ń mọ̀ òótọ́ ọ̀rọ̀. Kí ni afọ́jú sọ tó fi dárin ẹgbàá fà? Kí n bọ ní sẹ́ẹ̀? Kí ni rọ́dà ọ̀dà àìfọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ jẹ́ aṣọ ti bàbá náà. Àmọ́ wọ́n ní amọ́kùn ẹrù rẹ̀ wọ́, ó ní òkèlè ń wò ẹ ò wọlé ẹkún lọ́ba kan wà. Bí ọba ṣe ń tó ṣe ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ò ní déédéé ṣẹ̀. A kì í fi òwò pamọ́ fún ẹni tó jẹ́ pé tá a bá kú òní yọ̀wẹ̀ ni. Jẹ́ ń bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ìdí la ti mọ gígùn ngbẹlẹbẹ la ti mọ ọ̀lẹ́jẹ̀. Ṣẹ́gun rẹ́rìn òní àlejò àsìdè àsìjó birigidi ẹ̀sẹ̀ nù ń tiẹ̀. Mọ̀ ń pa mí dèní ná, mọ̀ ń sawẹ́wà, gbogbo ara ni mo fi ń gbọ́ yín. Láìsí kó orò máa wí máa wí àwo wọn lóde òfófó màròmàrò àwo orógùn ọkà àìlè sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ orí burúkú. Láti bẹ̀rẹ̀ ní láìsí ti bẹ̀rẹ̀, kò fi kan pé méjì, kò fi gbá kan bọ̀ gán ná. Gbogbo àlàyé ló ṣe fún Ṣẹ́gun. Kò gbé lọ́mọdé, a kì í já kéré mọ́dọ̀ lórí nǹkan ni. Ìkáwọ́ rẹ̀ kúkú ni gbogbo tí ń wá kiri wà. Ìkáwọ́ òsì lásọ̀ kò lẹ́jọ́ nù. Láìsí parí ọ̀rọ̀ rẹ̀ báyìí, ẹ̀bẹ̀ tí mo wá fẹ́ fi síwájú rẹ̀ ni pé kó o bá ń sọ fún bàbá bí kí wọ́n jẹ́ kí n máa gbérin iná. Èmi náà ìsọmọ pa òbí ọ̀sán já, n ò lè kábàámọ̀ rẹ̀. Bí wọ́n bá ṣoore fún mi, wọ́n mọ̀ rè bọ́lọ̀ ń bá pè mí léèyàn lọ́jọ́ iwájú. Ṣẹ́gun kan rí mọ́lẹ̀ bí àgbò tó fẹ́ kàn fún bí ìṣẹ́jú 3. Lẹ́yìn tó gbọ́ ọ̀rọ̀ Láìsí tán, ọwọ́ amẹ́kanlẹ̀ ńgbẹ̀yìn nígbẹ̀yìn gbẹ̀yìn, ó ní ẹ̀dọ́ ni kò yí bàbá ò lè kọ̀ sí wa lẹ́nu. Ojú ọmọ mọ̀ pọ́n wọn gan-an. Wọ́n bẹ ìyá mi títí kọ́mọ̀sí mi lọ́mọ elétí kan, wọ́n kọ̀, wọn ò bímọ lé mi. Bàbá mi ní màmá ń dọ́gbọ́n sí ni torí pé díẹ̀ ló kù kí wọ́n jọ́lọ̀ nípè níbi tí wọ́n ti ń bí mi. Wọn ò fẹ́ fẹ̀mí wọn wéwu mọ́. Màmá nírọ́ ni pé ìdádúró làwọn ní, ọwọ́ Ọlọ́run lọ̀rọ̀ wà. Lẹ́sìn mẹ̀mí ẹ̀dùn ntọ́kọjú sẹ́nìkan ẹ̀yìn lọ́kọ sẹ́lòmíràn bí ìlú gángan. Ṣe bí ọ̀nà tí ìyá òun gbà lọ nìyẹn. Àwárí màmá Ṣẹ́gun bá wí ní àbáwí kú dọ́dọ́gbọ́ bí o àádógún àádọ́gbọ̀n sí bíbẹ̀ mi bá wà ní. Láìsí dáhùn ní tí màmá rẹ̀ yé wọn, Ọlọ́run ò dá a dọ́gba. Bí àwọn kan bá ti ń forúkọ ọ̀tún kúnlẹ̀ ni wọ́n fi tòsí dèdè, àwọn mìíràn sì rèé, wọ́n ń gba bẹ̀rẹ̀ lòkè àmọ́. Èmi gan tí mo wá ń wàwọ̀sán kiri, tí mo ń rìn kiri bí ìgbóná yìí, ikú lọ́bọ̀ lájẹ́ àìsí láyé mọ̀ ìyá mi ni. Orí ìkúnlẹ̀ tèmi wọ́n sì gbà lọ. Ṣẹ́gun lọ́gùn tó ó sófé láì kó tó sáré kọ fọ́ bọnú. Ńgbà tó rántí bàbá rẹ̀, kó tún sáré rẹ ohun rẹ̀ sílẹ̀, ó ní Ọlọ́run o, ẹ sọ̀rọ̀ débẹ̀. Láìsí dá lóhùn, ó ní ẹ ọmọdé ni ọ́, gbogbo aṣọ kọ́là sá lórùn, àti pé ọjọ́ abágùn kọ́là kàrún àìsẹ̀ mọ́ra ni. Màá bọ̀rọ̀ ti bíbọ̀. Ṣẹ́gun ní ọ̀gá o, kọ́lọ́ngọ́ dẹ́lẹ̀ fẹ́yàn rẹ o. Méjì nínú àwọn ìyàwó bàbá tó kò tiẹ̀ gbọ́ pa, wọn ò gbọ́ po, wọn ò gbọ́ mo kò rí. Ìyá mi ní ìbàjẹ́ ọjọ́ kan wọn ní ọ̀tán lógún ọdún, ọjọ́ kan là á bàjẹ́, ọjọ́ gbogbo ní fi lójú fi ti ni. Màmá ní ìṣekúṣe wọn dídò kí wọ́n tó wọlé ọkọ. Wọn ní bàbá mi ò bá wọn lé. Mo rò pé ohun tí màmá ń sọ ni pé bí bàbá bá wá wọn rí lẹ́ngbà tí wọ́n wà lọ́nà, wọn kì í sí ńlé, wọn á ti sòsì lọ. Màmá wa ṣàlàyé pé oúnjẹ àjẹkù ni wọ́n, kò yé mi náà o, ṣùgbọ́n wọ́n ní kò lè yé mi jù bẹ́ẹ̀ lọ. Ẹ gbọ́, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Láìsí rẹ́rìn, gbogbo aṣọ kọ́lá ẹ̀sẹ̀ lórùn ẹ̀dẹ́ o, ó ti di méjì o. Gbogbo nǹkan ni wọn náà fẹ́ mọ̀ tán pẹ̀lú ọjọ́ orí rẹ̀ yìí ni, díẹ̀díẹ̀ ni. Sọ gbọ́, a kì í kánjú tù lọ́rán, a kì í fọjọ́ kan bọ́mọ tó rù. Mọ̀ bọ́rọ̀ ti bíbọ̀ ọ̀dà. Ṣe wá rí ìyàlé gbogbo wọn bímọ méjì. Màmá tèmi nìyàwó kékeré pátápátá o. Àwọn méjì tí mo sọ lẹ́ẹ̀kan ní àtẹ̀lé ẹni tó mọ ló bímọ méjì yìí. Ìyálé bímọ méjì, ṣùgbọ́n méjèèjì ní òsí. Láìsí náà sófin Jésù. Ṣẹ́gun bá ọ̀rọ̀ rẹ̀ bọ̀ bọ̀dá. Kọ́lọ̀ wọn máa gbà wá lẹ́nu ni ká máa tọrọ àṣàgà fúrò láì àfọwọ́fà ni o. Kódà ìdájọ́ Ọlọ́run ni pẹ̀lú. Ìyáálé bàbá mi tá à ń wí, ọmọ ó bí ọmọ kan, ń ti dàgbà gan o. Òun lẹ̀gbọ́n tèmi, wọ́n ti tó ọmọ 30 ọdún dáadáa. Àwọn sì ni bàbá máa ń pè ní Dáúdù, àwọn ni wọ́n máa ń pè lọ́lọ́wọ́ ọ̀tún àwọn ńgbà tí wọ́n wà láyé. Délà wá lórúkọ ẹni tí mò ń wé. Gbàmí òre wọn, wọ́n sì fẹ́ràn mi dọ́ba, wọ́n sì máa fún mi ní nǹkan kí wọ́n má tó fún mi ní nǹkan kan mọ́ o. Màmá bọ̀dà Délà wá wá tó ń bí ọmọ mi nídùnfà. Ọmọ òun lọ́wọ́ afáwọ̀ tó dá yanpanyanrin lẹ̀, gbogbo nǹkan ló fọ́ lójú, bẹ́ẹ̀ sì pupa ìlú ọmọkùnrin ọ̀hún pupa. Àìfòkù wá láàyè tó lọ́rọ̀ rí kèlèwé kèlèwé bí ajọ́ òyìnbó. Ó kú ọ̀la tí wọ́n ṣe ìkómọ rẹ̀ níyà rẹ̀ rọ́pa. Ara láìsí ibùmọ̀ aṣọ kí ló dé? Orí ìyá òun yé ni ẹ̀, orí rẹ̀ òkùnkó yìí. Télọ̀ tó dorí kodò ọmọ tí ń ràn tí ẹ̀ yé ó yé ọmọ tí ń sunkún, ó sì yé ìyá rẹ̀ jẹ́ rẹ̀. Tó bá dàárọ̀, mo fi bàbá kan hàn yìí. Bàbá Ọ̀yọ́ là á pè é.
Làwọn Haúsá kan máa ń wá bá lálejò lọ́dọọdún. Obì gbàǹjà wọn wá rà, wọn a sì máa ṣètò ìsán ní ìsìn ẹ̀kan tí wọ́n bá wá bá wọn. Ọ̀kan nínú àwọn Haúsá ọ̀hún, Àdàmú, ló fún ẹni awí lóyún. Kó tó di pé lóyún gan lẹ́nu tí ń kun àtàdàmú. Ṣùgbọ́n ìyáálé bàbá mi sẹ́kànlẹ̀ wọ́n lé tí ẹ̀yìn náà sì mọ́bìnrin bí wọ́n kàkínní máa lábẹ́ wọn ní sùkú àgbàdo ni. Ńgbọ́ ọlọ́run wà májá egbò mú lórí. Ìyáálé bàbá wa lóyún ńgbà tí bàbá ń síra lọ́wọ́. Ìyá tún nírọ́ ni pé nǹkan ti dúró sóun lára kó tó dìgbà náà. Ṣùgbọ́n kábíyèsí ọlọ́run ẹ̀san, ìṣó tó bá fẹ́ tẹ́ni bá a fún ìdìmọ̀ yọ gbẹ̀yìn yọ. Ńgbà tí wọ́n bí tún fúlò lẹ̀ báyìí, gbogbo ọ̀rọ̀ tó ṣókùnkùn bẹ́jú ni yòó. Àfi bí ìgbà tí wọ́n gé Àdàmú sí méjì, bí ìgbà tí Àdàmú ṣe họ tọ́pọ̀. Bàbá ò sì fi ṣe já o, ṣùgbọ́n àwọn ìyàwó yòókù àtàwọn aládùúgbò ọ̀jọ̀ òrí mú mi, wọn ọ̀jọ̀ òrí mú jọyọ yẹ̀yẹ́ ọ̀hún kọ yọyọ. Àǹfààní àdúgbò anímọ̀sáhùn kárí ilé mọ̀gbọ̀pọ̀ àyàmọ́là yàrá àṣàlẹ̀ tá a wà lókè rẹ̀ yìí ló ti rọmọ pa lóru ọjọ́ òkú 11 kí gbogbo ohun tí ń rùn lé òkúkú dá láìsí ìdíwọ́ mọ́rí. Ó ní Olódùmarè, ẹ̀mí aláìṣẹ̀ kí ni bọ̀dà tí ì gbọ́ gbogbo bó ṣe ń sunkún ẹlẹ́yà àti ń sunkún ẹlẹ́sìn ń gọ́rí lóru ọjọ́ náà. Kò sẹ́ni tó yà sí o. Gbogbo àwọn tọ́rọ̀ wọlé ti wẹnu lẹ̀, wọ́n wẹnu ọkọ́, wọ́n kàn rọ̀ jáde padà ni. Òkùnkùn sọ̀rọ̀ mọ̀ ìṣúṣẹ̀ ẹ̀kọ́ ikùn ọmọ tó wú bẹ́ǹtẹ̀, ojú rẹ̀ tó yíbò tí lọ́mọ lajú lẹ̀, àtẹkùn ọ̀rọ̀ tí ó mú ìtara tí kò mú ìtara lọ́wọ́ tí yà ń sun. Wọ́n sì tún rántí pé ọjọ́ náà gan ló fọgbọ́n lé ọ̀rẹ́ rẹ̀ tí ń bá sọ lọ ti ṣètò ọlọ́jọ̀jọ̀ ọmọ padà sílé ọkọ rẹ̀. Bọ̀dá ọ̀sẹ̀ kejì ọjọ́ tọrọ ọmọ pa lóru ọjọ́ Jímọ̀ làwọn ọdẹ òru sí ọmọ kan tó kù kù pa níbi tó ti ń bọ̀ láti rìn àjò. Ọmọ tí wọ́n sì pọ̀ ní bọ̀dá dé là ń wá tí mo sọ lẹ́ẹ̀kan. Láti ìgbà náà sì rèé, nǹkan tí ẹ̀ lè jọ́ sí lára débi pé yóò bímọ. Láìsí tún di wọ́mọ́rí, ó ní kábíyèsí Olódùmarè, ọlọ́run ẹ̀san, bó ṣe kèmí nìkan ṣoṣo nù o. Bàbá sì fẹ́ràn mi bí ojú wọn ìjẹ́ kéèrà ọ̀rìn mi, n ò sì béèrè nǹkan kan kí wọ́n fi dùn mí rí. Wọ́n sì wá pọ̀ bí ejò àìjẹ́ lẹ́ẹ̀kan tí wọ́n kópa tí ẹ bọ̀ bá Ṣẹ́gun sọ̀jìká. Àwọn lè máa rò pé báyà àlè kẹ́kàn kó di méjì láìsí rẹ́rìn, àwa lè kẹ́ ọ̀kan kó di méjì lóòótọ́ bí o kò ṣeé ṣe. Ẹ̀yà forun díẹ̀ rájú kí lè òfin mọ́. Bó bá dọ̀la ká kó sẹ́sí baba lórí, ká kó sẹ́sí hàn lára. Láìsí ọ̀bá Ṣẹ́gun jiyàn, wọ́n jọ fẹ̀gbẹ́ lélẹ̀ lórí ibùsùn, wọ́n lọ gbárí, wọ́n sùn lọ gbárí. Pa ọmọ mi nígbẹ́ kó dùn kò dénú ọlọ́mọ. Bàbá fọwọ́ ọ̀tún bọ́ mẹ́rin wé àsìfi tòsì fà mọ́ra. Nífẹ̀rẹ̀ kílẹ̀ ọmọ ọjọ́ kejì lògùn rẹ̀ mi ti wá yí ọmọ rẹ̀ Ṣẹ́gun lójú ní mú wò. Kò sì tí ì lójú ìṣẹ́jú 15 lọ tí ìyá Ṣẹ́gun àtàwọn orogún rẹ̀ yòókù náà fi dé. Gbogbo wọn kí Láìsì. Gbogbo ń tó ṣẹlẹ̀ lóru àná òkúkú sẹ́yìn wọn, ṣùgbọ́n wọ́n lè kì mọ́ yàrá wọn torí ọ̀rọ̀ ọkùnrin ni. Ọkọ wọn sì ti yọjú sáwọn ọdẹ. Bí ìyá bá sì ń ròde ọmọ agbélé, ìyá Ṣẹ́gun tó fẹ́ fi ìtara bí a máa yọjú fẹ̀rẹ̀ gba ìgbájú Ògúnrẹ̀mí. Láìsí náà kí gbogbo wọn tọ̀wọ̀tọ̀wọ̀ kíá ló dá ìyá Ṣẹ́gun mọ̀ yàtọ̀. Pẹ́pẹ́ fúru tiẹ̀ lè ju tàwọn tó kù lọ. Oníkangun lónìkangun, àgọ́ arápá lọ́kàngún sọ́run, tẹnitẹni tèkísà ń tà tàn. Àwọn yòókù kàn ń ṣe tójú ayé ni wọ́n mẹ́nu ayé kúrò lára. Òkú tí kìí ṣe tẹni ọjọ́ tó fọ́. Ọkọ mi, ìwọ náà sì wá wà tí bàbá rẹ fi lọ tó bá òun lánàá. Ọmọ líle ẹ̀jẹ̀ ń bá fi sóró wọ gbogbo ara rẹ̀. Bàbá ti bínú sí ju o. Ṣebí ìyá mi ní sóró ọ̀ ń bẹ̀. Ẹ wọnú àgolo vaseline tí mo fi sórí pẹpẹ ń yàrá n ò ti kùn láìsí tẹjú mẹ́rin tó dáhùn yìí. Dájúdájú ìyá Adélànwá nìyí. Ó dàgbà díẹ̀ ju àwọn yòókù lọ. Sàṣà sì sá a lójú, ọ̀gá gbọ̀ngbọ̀nràn, àwọ̀ rẹ̀ sì mọ́ díẹ̀. Wọ́n fi sọjú kọ nǹkan sí apá òsì, ó sì jóná rẹ̀ sẹ́yìn àtẹ́lẹwọ́ rẹ̀ ọ̀tún. Ṣùkú ló dì sórí, ṣùkú ló dì sórí, ríró ló sì rọ aṣọ rẹ̀ mọ́yà. Bó ṣe ń sọ̀rọ̀ ló ń májú tákì, tó ń fúnni sún, tó ń rọ́ tìkẹ̀. Ìwà kìí foni wàhálẹ̀. Wọ́n fi sọ̀rọ̀ wọ́ Ṣẹ́gun lára, lòun náà gbẹ̀kẹ̀, ló ń ṣe rọ́tọ́ láìsí rẹ́rìn sínú. À lọ́mọ tí ń dábí ẹdun tí ń rọ̀ bí òwe lóru àná alánà yìí. Bàbá Ṣẹ́gun náà ń sọkàn ọkùnrin ni, ń kígbe mọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Irú ọkọ ẹni ò gbọ́dọ̀ rí òwò ẹni. Ńgbà tí ohun gbogbo parí, ìwẹ̀ wíwẹ̀ àti pákó rírùn, Ogúnrẹ̀mí ní kí Ṣẹ́gun àti ọ̀rẹ́ rẹ̀ bá òun ní pálọ̀ kí àwọn forí ọ̀rọ̀ àná tì síbì kan kí wọ́n tó gbọ́njà àárọ̀ tán. Àkìrà jẹ kóró àfi bíi idán. Bàbá béèrè ìbéèrè bíi mélòó kan lọ́wọ́ Láìsì, òun náà sì dá a lóhùn. Ṣẹ́gun ò sì dáadáa, bó ṣe ń gba wájú ló ń gbẹ̀yìn. Ńgbà tó yá, bàbá rẹ̀ jágbe mọ́, yá gbọ́ràn Ṣẹ́gun.
Ìwọ lọ́ọ́ fẹ́ máa bá wa gbé bí? Ṣé àwọn òbí rẹ̀ ò ní pé mọjọ́ máa gbé o lẹ́yìn ọ̀rẹ́yìn láéláé forever? Ṣẹ́gun náà ló tún dáhùn. Ọ̀dà tó bá yá á lọ́ọ́ mọ àwọn èèyàn. Ọkàn Ṣẹ́gun ti fà mọ́, ṣùgbọ́n ẹ ṣọ́ra o, ẹ má jẹ́ kéèyàn kó sí láàrin o. Ọ̀rẹ́ ọ̀gbẹ́lẹ̀ ta o, ilé jìlọ̀ rẹ́ gbà. Adé afúnṣọ oróyà ọmọ aṣáworoko sì má bá mi tọ́jú Ṣẹ́gun, má bá mi tọ́ sọ́nà mójú ọ̀ síléèwé. Ṣùgbọ́n o, n ò fẹ́ wà pálapàla o, èmi sì ìṣolówó o, ìbí ìsọjọ́ gbogbo bí ọdún o, a máa ṣe fìhálẹ̀ kọ̀ọ̀kan o. Èmi ò sì faramọ́ kéèyàn máa fẹ́ wọ̀ o. Láìsí rẹ́rìn ọ̀dọ̀ balẹ̀, ó ní ẹ ṣé sà, kò sí nǹkan tọ́jọ́ sà. Bàbá Ṣẹ́gun dáhùn ní oore ni wọ́n ṣe, ń ò ní ṣèkà. Bóre bá dìbì ìpàdé dọ̀hún o, lẹ́sìn ní kò ní dìbì sà. Ṣẹ́gun náà rẹ́rìn, ó hàn gbangba pé inú rẹ̀ dùn dọ́kàn. Ó ní láéláé forever. Bàbá Ṣẹ́gun sọ̀jìká, ó ní kò tiẹ̀ ṣe wù. Ó wá bú sẹ́rìn, ó ní ó wá bú sẹ́rìn, ó mú orin mìíràn kọ. Òkè ni ń máa lọ, ọmọ agbọ́ bí fati wí, òkè ni ń máa lọ. Gbà tí ń ṣe bàjẹ́ ọmọ ẹnì kọ̀ọ̀kan, òkè ni ń máa lọ. Ìyá Ṣẹ́gun kó àwo ọlọ́mọrí méjì wọlé àti síbí ìmùkan mẹ́ta. Báyìí ńlá parí orí kẹta ìwé nì àparí inú látọwọ́ ọ̀jọ̀gbọ́n òǹkọ̀wé àgbà nínú òǹkọ̀tàn, ẹ̀gbọ́n mi dáadáa Ṣẹ́gun Òní. Pẹ̀lú ògo àtòrí ọ̀fẹ́ Ọlọ́run, orí kẹrin láti tẹ̀ síwájú láìpẹ́. Àkọlé tí ń bẹ ń bẹ̀, ọ̀rẹ́ ọ̀gbẹ́lẹ̀ ta, ọ̀rẹ́ ọ̀gbẹ́lẹ̀ ta. Ẹ má gbàgbé láti subscribe sí channel yìí. Bákan náà, òní tẹ bá bá ìpolówó ọjà pàdé ń bẹ̀, ẹ má fò kúrò lórí ẹ̀, ẹ má skip kúrò lórí ẹ̀. Òun náà ni mò ń gbìyànjú láti sọ fún yín. Gbogbo ẹ̀yin tẹ wà lókè òkun, tẹ fẹ́ káwọn ọmọ yín ọmọ sọ èdè Yorùbá tó yanrantí, ẹ fẹ́ kí wọ́n gbàgbé ilé, ẹ fẹ́ kí wọ́n máa jẹ Yorùbá lẹ́nu bí ẹni ń jẹṣu, aya torí ọ̀fẹ́ ń bẹ láti máa kọ́ wọn lórí ẹ̀rọ ayélujára léyìí tá a mọ̀ sí online tutorial. Online tutorial níbi tí a ti máa láǹfààní láti máa ríra wa dáadáa, kọ́ra wa dáadáa pẹ̀lú ògo àtòrí ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ fọ́kọ àwọn ọmọ yín lẹ̀ lónìí pẹ̀lú lórí nọ́mbà yìí. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362, +234 904 851 9362. Bákan náà, ẹ̀yin tẹ́ fẹ́ kọ́ bá a ṣe ń gbóhùn sáfẹ́fẹ́ lórí rédíò àti tẹlifíṣàn tá a mọ̀ sí broadcasting àti lórí ẹ̀rọ ayélujára bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ láǹfààní láti darapọ̀ mọ́ Awikonko Broadcasting Tutorial. Awikonko Broadcasting Tutorial tá a kalẹ̀ sílùú Ilé-Ifẹ̀, a ní permanent classroom, yóò ní pé yàrá ìkàwé tí a kọ́ fún ẹ̀kọ́ yìí gangan, àti permanent studio bákan náà, ìyún yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ tí ó jẹ́ ti ẹ̀kọ́ yìí gangan. Bákan náà ní ilé gbígbé wà fáwọn tó wá látọ̀nà jíjìn pẹ̀lú ògo àtòrí ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp bí bá fẹ́ darapọ̀ mọ́ wa, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́rìnmẹ́rìn bí omi àfòwúrọ̀ pọn. Àjò wa ṣe o.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become.
A professional in no time. ₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Àwíkòǹkò Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.